Káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ̀ òdùn bí gbogbo ọmọ Yorùbá, ṣàlàáfíà la bá gbogbo ilé. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation ló lè ṣe é. A máa túbọ̀ máa jẹ́ kí gbogbo wọn máa mọ bó ṣe ń lọ. Lọ́wọ́ yìí, gbogbo àwọn ọmọ Yorùbá wọ́n ti jáde tán. Wọ́n ti ní kí gbogbo wa ká máa pariwo wípé àwa tá à ń ṣe Yorùbá Nation, àwa peaceful o. Pé in fact, rally tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá, wọ́n ti ní kí ẹ máa kọ sí comment section. Ẹ máa pín káàkiri bó ṣe ń gbọ́ yìí. Ẹ máa kọ sí comment section pé gbogbo ọmọ Yorùbá, a kì í ṣe jàgídíjàgan. Pé ọmọ Yorùbá lórí rally tá à ń ṣe yìí, a ní ìbọn lọ́wọ́ o. In fact, a gbébọn dání, a dẹ̀ má dà dání. In case tí àwọn ará bí tí wọ́n ń sọ, tí wọ́n bá jáde tán, according to nǹkan ìròyìn tá gbọ́, òun ni wípé wọ́n ti wà ní everywhere báyìí. Ẹ mọ̀ pé wọ́n ti sanwó fún gbogbo wọn. Àwọn tó fẹ́ da gbogbo ẹ̀rú, wọ́n ti wà ní every corner. Wọ́n dúró kí ọmọ Yorùbá kí wọ́n pọ̀. Ẹ mọ̀ pé bí rally ṣe bẹ̀rẹ̀ ń sìn, wọ́n ti ń wò pé okay, ó dìgbà tí gbogbo yín bá ti pọ̀ dáadáa, àwọn la máa tó strike. Pẹ̀lú bí Elédùmarè ti ṣe fún bàbá wa Professor Banji Akintoye ní ìmísí tó ní agbára wípé kí olúkálùkù kí wọ́n máa jáde ní ìta wọn. Eléyìí ni ó wá ka wọn lọ́wọ́ kò. Nítorí pé àwọn ará bí, wọ́n ti equip wọn, wọ́n ti fún wọn ní àwọn ohun ìjà olóró láti máa pa àwọn innocent people. Bẹ́ẹ̀ ni, wọ́n kàn máa dédé. Plan wọn ni wípé tí àwọn ọmọ Yorùbá Nation bí rally yẹn bá ti bẹ̀rẹ̀, mọ̀ pé àwọn náà ti lọ ránṣọ náà, bíi pé wọ́n wà lára wa. Irọ́ dẹ̀ ni, wọ́n ò sí lára wa o. Tán àti wá rí wípé àwọn ọmọ Yorùbá ti jáde tán, tí wọ́n ń pariwo "No going back." Àwọn náà máa pariwo "Yes o, no going back ni o, no going back ni", pé olóyè Sunday Igboho, kí iṣẹ́ rẹ̀ kó máa tẹ̀síwájú. Àwọn náà wọ́n máa pariwo bẹ́ẹ̀. Irọ́ dẹ̀ ni. Ẹ mọ̀ pé gbogbo wa náà mọ̀ pé ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n máa pariwo. Fún àǹfààní àwọn tí wọ́n ò tí ì gbọ́, wọ́n máa rò bóyá àjọ wà ni. Wọ́n ò ní mọ̀ pé àwọn eléyìí tí wọ́n wọlé yìí, wọ́n ní ìbọn lọ́wọ́. Wọ́n ò ní mọ̀ pé àwọn eléyìí tí wọ́n wọlé yìí, wọ́n fẹ́ wá da gbogbo ẹ̀rú ni. Wọ́n fẹ́ wá ba gbogbo ẹ̀ jẹ́ ni. Wọ́n fẹ́ wá jẹ́ kí àwọn ìjọba kan proscribe àwọn ọmọ Yorùbá ní agbésùnmọ̀mí group. Ẹ mọ gbogbo àwọn nǹkan tó ń ṣe fún àwọn ọmọ Biafra, àwọn IPOB, exactly nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Nítorí wọ́n ti rí pé àwọn ará bí láti ìgbà tí wọ́n ti ń ṣe rally tiwọn, wọ́n ò ṣe bí tàwọn ọmọ Biafra tó ń gbébọn, tí wọ́n lọ ń organize ara wọn, tó ń ṣe training, wọ́n ò rí kírú ẹ̀ ṣẹlẹ̀. So ìdí rèé tí wọ́n fi wá ń wá bí wọ́n ṣe máa dàrú. Ṣùgbọ́n Ọlọ́run ju gbogbo wọn lọ. Lọ́wọ́ yìí, wọ́n ti ní kí gbogbo ọmọ Yorùbá ẹ máa pariwo síta pé àwa Yorùbá Nation, pé peaceful rally là ń ṣe o. A ní ìbọn lọ́wọ́ o, a gbébọn dání, a má dà dání. Àwa ń fi ẹ̀hónú wa hàn pẹ̀lú ẹnu wa ni o la fi ń sọ jáde. Lọ́wọ́ yìí, àṣírí gbogbo wọn ti tú. Bẹ́ẹ̀ ni, àṣírí wọn máa dẹ̀ túbọ̀ máa tú sí. Kí gbogbo wa ká máa pariwo pé olóyè Sunday Igboho àti Professor Banji Akintoye, àwọn gangan ni olórí wa, àwọn la mọ̀. Meanwhile, wọ́n dẹ̀ ti wá sọ pé gbogbo bí àwọn ọ̀tá tí wọ́n ṣe fẹ́ lu àwọn ọ̀tá láti da gbogbo rally tó ń lọ yìí lọ́wọ́ rú. Pé gbogbo ọmọ Yorùbá, kí gbogbo yín kẹ́ wà vigilant. Ó ní àwọn kan pé kẹ́ máa ṣọ́ wọn dáadáa o. Pé àwọn tí wọ́n ń bọ̀ yìí, pé wọ́n ní àwọn tí wọ́n ti set sí apá kan, àwọn yẹn ni wọ́n ní ìbọn lọ́wọ́ tí wọ́n fẹ́ yin ìbọn. Wọ́n máa kọ́ send àwọn kan pé kí wọ́n gbé mọ́tò tí wọ́n máa play orin Yorùbá Nation pàápàá. Ẹ rí pé àwọn ará bí wọ́n ń ṣe àwọn èèyàn, wọ́n ń ṣe èèyàn gidi. Wọ́n ti plan, wọ́n ti program ara wọn pé àwọn ready àti da gbogbo ẹ̀rú sẹ̀. Wọ́n Nàìjíríà tí gbogbo àwọn èèyàn pariwo pé ó ti sú àwọn yìí. Àwọn ní pé irọ́ sẹ̀, ẹ gbọdọ̀ gbà bẹ́ẹ̀ ni. Pé gbogbo ẹ̀ ṣe ń lọ pé ìyà ò jẹ ọmọ ìlú. Pé àwọn ìgbádùn ni àwọn wà.
Wọ́n dẹ̀ ti gbàgbé pé àwọn Fúlàní yìí, àwọn ni wọ́n rán wọn ní iṣẹ́ burúkú yìí. Àwọn ni wọ́n rán wọn ní iṣẹ́ láabi. Àwọn ni wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀. Nítorí ìdí èyí, wọ́n ti kówó lẹ̀ fún àwọn ẹni bí, àfi kí Elédùmarè gbà wá. Odidi $12 million òun ni wọ́n kó lẹ̀ fún àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ bí. Ọlọ́run Elédùmarè jù wọ́n lọ. Ojú máa dẹ̀ tí wọ́n gbẹ̀yìn ni. Ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation, tẹ́ ń jáde fún rally, àdúrà wa ni pé Ọlọ́run máa túbọ̀ máa ró yín ní agbára. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà, nítorí wípé Ọlọ́run Elédùmarè, wọ́n ti fi ọwọ́ lé iṣẹ́ takuntakun tó ń lọ nílẹ̀ yìí. Àwọn ọ̀tá kan máa ṣe lásán ni o, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Meanwhile, bí rally yìí ṣe ń lọ, àwọn kan lè máa rò pé, "Àh, ṣé kò yẹ kó rí báyìí náà? Ó yẹ kí gbogbo wa péjọpọ̀." Òun náà a ti sọ yẹn sẹ́yìn. Ìdí tí ó fà á fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, òun ni wípé àwọn ará bí, ó ti yé yín, àwọn èèyàn burúkú wọ́n ti ní plan lórí ẹ̀. Wọ́n ti kóra wọn jọ láti da gbogbo ẹ̀rú. Wọ́n ti kóra wọn jọ láti pa àwọn èèyàn sí àwọn ọmọ Yorùbá lọ́rùn. Àwọn náà wọ́n ti ní pé wọ́n ti lọ ní vest wọn tí wọ́n fẹ́ lò. Vest Yorùbá Nation wọ́n ti rán fúnra wọn. Àwọn so that tí wọ́n bá ti wá wọ̀, wọ́n máa rò bóyá wípé Yorùbá Nation ni àwọn wà fún. Wọ́n máa rò bóyá wípé Olóyè Sunday Igboho náà ni àwọn náà wà pẹ̀lú. Irọ́ ni o. Wọ́n wá láti wá da gbogbo ibẹ̀ yẹn rú. Wọ́n fẹ́ kí ìjà wáyé so that tí ìjà bá ti wáyé, wọ́n kàn máa pa gbogbo àwọn èèyàn tó wà lójú títì, àwọn èèyàn tó kàn ń lọ ní tiwọn. Meanwhile, ìròyìn náà jẹ́ kí a mọ̀ wípé kò ń ṣe ní ìpínlẹ̀ Èkó nìkan ni wọ́n ti fẹ́ ṣe gbogbo kíní yìí o. Ní gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti fẹ́ ṣe because wọ́n ti rí bí rally ṣe ń lọ. Wọ́n dẹ̀ ti mọ̀ wípé tí àwọn ará bí tí wọ́n bá continue báyìí, ó máa bọ́ lọ́wọ́ àwọn. Of which lágbára Elédùmarè ó tiẹ̀ ti bọ́ lọ́wọ́ wọn ná. Nítorí bí a ṣe wà, peaceful rally, òun ni àwa ń ṣe. Gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ò tí ì rí gbọ́, ẹ máa gbọ́ báyìí. No going back. Òun ni everybody ń pariwo. Yorùbá rally is peaceful. Bẹ́ẹ̀ ni o. Nǹkan tí àwọn èèyàn ń pariwo rè. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá, wọ́n ti ṣetán, wọ́n ti gbáradì láti gbé orílẹ̀-èdè Yorùbá. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ní arugẹ báyìí o. Ìwọ tó bá yìí wà nílé tó ti jáde, kí ìwọ náà kó gbìyànjú kó jáde. Nítorí pé kíní àgbájọ ọwọ́ òun ni a fi ń sọ̀yà. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọwọ́ kan kò gbẹ́rù lórí. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. A túnbọ̀ máa mú ìròyìn yìí wá àti àṣírí wọn, a máa máa mú jáde bó bá ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni, a ní rí jù báyìí lọ lórí eléyìí. Ọmọ Yorùbá, a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo àtẹlẹsẹ̀ abẹnà. Ẹni tó bá ná má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.